Honourable Tọ́pẹ́ ló lè ṣe o.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Honourable Tọ́pẹ́ ló lè ṣe sẹ́ o.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Ó ṣe gómìnà wa nípínlẹ̀ Èkó.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Kẹ́kọ̀ọ́ túbọ̀ máa dára sí i, kò ní bàjẹ́.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Ẹni tá ti ń retí tipẹ́ ní lóde.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Nínú ẹgbẹ́ Action Alliance.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Ẹ dìbò fún kẹtẹ sójú ẹ̀ tọ́jọ́ bá ti pé.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Pẹ̀lú deputy Sàlàkọ́ Olúwatósìn.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Kájọ pawọ́pọ̀ kán gbé ìpínlẹ̀ Èkó lárugẹ.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Ó dáa sí. Mo ní Honourable Tọ́pẹ́ ló lè ṣe o.
Abdulrasaq Balógun ló lè ṣe, ẹ dìbò fún.
Pẹ̀lú deputy ẹ̀ Sàlàkọ́ Olúwatósìn.
Abdulrasaq Balógun ló lè ṣe.
Ẹgbẹ́ òṣèlú kan ń bẹ tó lè rẹ̀yìn ọmọ ìpínlẹ̀ Èkó lẹ́kún. Ogun mọ́sùmọ́tọ̀ ohun ìrẹ́jẹ aláìlẹ́gbẹ́ látẹ́tẹ́ ẹ bá ṣe tẹgbẹ́ wọn. Odidi oṣù 6.5 ló ná mi láti tọpinpin irú ènìyàn tọ́nàrẹ́bù Tọ́pẹ́ Balógun pẹ̀lú Olúwatósìn Sàlàkọ́ tí í ṣe gbákejì ẹ̀ yìí jẹ́. Àti wá dúpẹ́ lọ́wọ́ Olúwa, ogun ìlàkàkà wa ò wéèsì dànù. Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun Abdulrasaq làwọn tó láyé ní ká kéde ẹ̀ ó tó gbójúlé. Ojúlówó ọmọ ìlú Èkó, akọni ọmọ tí dé sí ni bí ogun ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín ó mú yẹ́yẹ́ mẹ́bóhun àti gbákejì ẹ̀ tó sì Sàlàkọ́ lọ́ba adánimágbowó fẹ́ bá wa múyàn sípò àtàtà. Action Alliance, let the masses live. Ohun tó Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun gbé lọ́wọ́ fún wa ó jọjú ṣe fọ́mọ tó dúró gbọgbọ́n ni. Kọ́mọ tálákà, ọmọ mẹ̀kúnnù, kẹ́ni tí ò rọ́wọ́ orí láwùjọ ó lè bẹ́gbẹ́ pé àwọn gangan ni mouthpiece. Sọ̀rọ̀ sókè lọ́mọ Balógun fún gbogbo ẹnikẹ́ni tó rí ń ta. Mo ní tọ́jọ́ bá ti pé ẹ dìbò fọ́nàrẹ́bù Tọ́pẹ́ Balógun, àjànàkú fọwọ́ ẹ̀sọ̀ ìyàwó dáńtọ́. Lọ́gán tó bá ti wọlé, kí gbogbo wa ó kíra wa kú oríire ní ká mọ́ tó jàgínní yòdò. Àjànàkú, orílẹ̀-èdè South Africa ni mo wà lọ́jọ́ tí mo rí wò lórí ìkànnì MITV lórí móhùnmáwòrán pé Tọ́pẹ́ Balógun Abdulrasaq ni wọ́n fà kalẹ̀ fẹ́gbẹ́ Action Alliance. Inú mi dùn dẹnu mo jójójó bébẹ́ ni tá a mọ̀ tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dé góńgó lọ́mọ Balógun. Àmọ́ ṣá o, ó wá ṣeé ṣe kí gbogbo ayé, kí gbogbo ọmọ ìpínlẹ̀ Èkó má ti gbọ́. Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun, dákun bá mi gbóhùn sókè.
They captured Lagos unduly, and we are going to rescue Lagos to become free, because Lagos State is supposed to be a free zone for people that want to thrive as individuals, communities and organizations. And the strategy we are going to use is glaring and obvious to the blind, and that is going through the ballots. We are going to present our campaign agenda, and it will still revolve around rebirth to deliver on all the promises made on our Lagos Rebirth agenda, as the race shall be run till the end, and we are going to take the trophy.
Ẹ pariwo ìbò, ẹ pariwo ìbò, ẹ pariwo ìbò, ẹ pariwo ìbò.
Honourable Tọ́pẹ́ Báyọ̀ lókè sẹ́ o.
Ẹ pariwo ìbò, ẹ pariwo ìbò.
Honourable Tọ́pẹ́ ló yọ lókè yìí o.
Ẹ pariwo ìbò, ẹ pariwo ìbò.
Tí Balógun bá yọ lókè sẹ́ o.
Ẹ pariwo ìbò, ẹ pariwo ìbò.
Abdulrasaq, gómìnà ìpínlẹ̀ Èkó tó ń bọ̀ lọ́nà.
Ẹ pariwo ìbò, ẹ pariwo ìbò.
Pẹ̀lú deputy ẹ̀ Sàlàkọ́ Olúwatósìn.
Ẹ pariwo ìbò,
Mọ̀tí.
Ẹ pariwo ìbò.
Honourable Tọ́pẹ́ ló yọ lókè yìí sẹ́ o.
Ẹ pariwo ìbò,
Ìbò ti dé.
Ẹ pariwo ìbò.
Honourable Tọ́pẹ́ ló yọ lókè, ẹ pariwo ìbò.
Ẹ pariwo ìbò, ẹ pariwo ìbò,
Ọmọ ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ jára yín fún bú ọ̀tẹ̀ yìí o. Ẹ jẹ́ lọ vote fún New Lagos. Èyí tá a wà ń bẹ̀ yìí ò work mọ́. Ọjọ́kọ́jọ́, ìgbàkúùgbà tí mo bá bá wọn wọ̀lú Èkó, àánú àwọn olùgbé Èkó a máa dáṣe mí. Wọ́n ti tì wọ́n títí títí tí wọ́n ti sún kò gírí. Ẹrù ọ̀ràn ni wọ́n dì láwọn ẹni tí ń gbèlú Èkó lórí. Àti gbọ́ gbogbo òlú Èkó, ọwọ́ àwọn àjòjì ẹ̀dá ní ń gbé, níbi táwọn atoko wá balẹ̀jẹ́ ti gbé ń jayé ọlọ́ba. Àwọn ọmọ oní nǹkan wá dẹgbẹ́ oníranù sí pópó, wọn ń káwọ́ méjì sókè jẹsẹ̀ fàjòjì ènìyàn. Ẹ jẹ́ kéku ilé ó gbọ́, kó gbọ́, kó sọ fún toko. Ẹ sọ fọmọdé, ẹ ròyìn fálàgbà. Ẹ jẹ́ kó yún inú àṣẹ èdè ó gbọ́. Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun Abdulrasaq pẹ̀lú deputy ẹ̀ tí Solúwa Tósìn Sàlàkọ́mọ̀tìn tẹgbẹ́ Action Alliance làwọn ọmọ Èkó ń fẹ́ nípò gómìnà Èkó tiwa. Ẹ dákun, ẹ bá wa pé kó kárí wọn nílé, kó kárí wọn dóko. Ẹ bá wa ṣí record yìí kó kọba aládé pẹ̀lú àwọn ọ̀tọ̀ǹkùlú. Mo ní ẹ bá wa pín kó dọ́dọ̀ àwọn lóyè lóyè.
Ṣé ti ẹ̀rọ òun tí mo rí tẹ̀yìn ò mọ̀ ń pa Honourable Tọ́pẹ́ Balógun pẹ̀lú running mate ẹ̀ Olúwatósìn Sàlàkọ́? Ọ̀dọ́mọdé ni wọn ò sí nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kan tó lè fara ní àwọn aráàlú. Elétí gbòǹgbàròyé òun làwọn méjèèjì láwọn tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dé góńgó. Àkàìmọye àwọn tó tọ̀ wá wá tán ní ká kéde wọn, ṣùgbọ́n èpè táwọn aráàlú ń ṣẹ́ látàrí ìnira tó mú wọn, wọ́n ti ní èpè ni kì í jẹ́ kọ́mọ olè dàgbà. Ìdí nìyí táwọn ò fi ṣiṣẹ́ fowó bí kò ṣe ẹni tó lè tún ìlú Èkó ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó bá wa yan Honourable Tọ́pẹ́ Balógun tí gbogbo ayé ń fẹ́. Yóò jú wa ṣe o. Action Alliance ni ẹgbẹ́ tẹ̀ lọ dìbò fún nìyẹn.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Àti tọ́lé ọkọ méjì wò, ìkan ògbé kan lọ̀rọ̀ wọn nípínlẹ̀ Èkó. Mẹ́básìkò tiwọn ni wọ́n porúkọ Èkó dà, tọmọ onílé wá dẹni tí ń tọrọ jẹ. Ìlú Èkó tá a mọ̀ tẹ́lẹ̀ tónílé tàlejò ní rọ́wọ́ mú. Ẹgbẹ́ jẹgúdújẹrá àwọn wọ́n ti fún wa gbẹ. Wọ́n ti wá sọ̀rọ̀ ọmọ Èkó di pé ẹni tó bá tabúlé dé, ojú wọn làwọn ọmọ Èkó ń wò. Ẹ̀yin àwa ò ní lajú wálẹ̀ ká tún wá ṣọ̀bù ọ̀tẹ̀ yìí sígbó atú. Ẹni ó lè ṣe lámútọ̀ yìí wá. Ẹ jẹ́ àgbàgbé nípa ẹlẹ́yàmẹ̀yà. Ẹni tó lè ṣe táyé ó yẹ wákàlẹ́ ló yẹ á bá lọ. Ojú ti là, kò sì sẹ́ni tó lè pàfin fún wa ládùn bí àrán mọ́. Mo ní tọ́jọ́ bá ti pé o, Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun Rasaki ní ẹjẹ́ àjọmújù sípò. Gbogbo ẹ̀yin tí wá níkẹjà, olóríire ni yín, mo mọ̀ pé ẹ̀dójú tì mí rí. Ẹ̀yin ti Bàdágìrì, ọmọ yín la gbé wá, ẹjẹ́ ojúṣe fún wa. Ẹ̀yin ti Kòròdú, ọ̀gá ọlọ́pọlọ pípé la mọ̀ yín sí, ẹ̀mọ́ tó dára fún wa. Ẹ̀yin ti Lagos Island, ẹ̀yin tẹ̀pẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́, ohun tó dá mi lójú ni orí yín wà ń bẹ̀. Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun Rasaq pẹ̀lú Olúwatósìn Sàlàkọ́ Mauti ní ẹ̀fìbọn yín gbé wọlé lọ́jọ́ election tọ́jọ́ bá pé. Ẹni àrítán ni wọ́n tá a lè náwó ẹ̀ sókè fẹ́yìn aráàlú, yàtọ̀ sáwọn tí ó payé wa lólúkúrúmuṣu. Àti náwó ọba ò lẹ́kìtì, ànáwó Adémọ́lá lọ́sùn. Ọ̀rọ̀ parties kọ́lẹ́mí Àjànàkú wò ká tó lè náwó ẹni tó tọ́ jáde síta. Ọmọlúàbí tá a ti gbé yẹ̀wò lẹ́ni táwọn tó láyé ti dọ̀pẹ̀lẹ̀ lé lórí. Ṣé ká má parọ́, Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun ló lè ṣe é tí gbogbo ìlú ó túbà. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́. Nínú apá kejì tí ń bọ̀, wọ́n ṣàlàyé ẹni tọ́nàrẹ́bù Tọ́pẹ́ Balógun ń ṣe, ẹni tó transparent tí ò ní kọ́lù kọ́họ níkọ̀rọ̀ yàrá lọ́nàrẹ́bù Tọ́pẹ́. Tó bá sá ti dọjọ́ 8, Àjànàkú Akéwì ò ṣàlàyé ẹ̀. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi ìran tàwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé wí. Àgbẹ̀ olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà gbòà.